Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìyá yẹn wà ní party, à ń rí owó yẹn tó ń bù ú bí owó abẹ́ni wọn kọ́ la ti ń gbọ́ pé money na water. Èló ló need? Èló náà fẹ́ raise tí wọ́n bọ́ sí orí social media? Then àwọn náà kí náà fàárọ̀ ṣe? Ẹ jẹ́ ká bára wa sọ tọ̀rọ̀. Tá a bá fẹ́ kí everybody máa bọ́ta wá tọrọ owó, àwọn tó máa condition tí wọ́n better fífi compared to a lot of people. Kí lẹ̀ ń sọ tẹ́ ń fi sentiment sí, tẹ́ ń búra yín láì ṣe mi, tẹ́ ń búya yín àti bàbá ńlá bàbá yín? Torí ẹlòmíì tí ò tó ìgbẹ́ ìdíyàn orí social media ti sọ wá dẹgbẹ́ for asking logical questions. Mi ò bú anybody. Even my post was not addressed to any one of you. Ẹni tó ṣe show ni mo béèrè lọ́rọ̀ ẹ̀. Mo ní, "Bíọ́lá, please investigate this matter more." Mo ní, "There is more to this case. How about if the church is manipulating this woman to solicit for fund in the public? Ṣé kò possible ni? That woman is an elderly woman now. Wọ́n lè use ẹ̀ pé màmá ẹ bọ́ta kẹ́ bá wa gbowó lọ́wọ́ wọn lórí social media. Ẹ bá wa bọ́ta kẹ́ bá wa gbowó lọ́wọ́ wọn lórí social media now. Ṣèbọn fún Dúpẹ́ Jáyé Sinmi lówó, wọ́n tún ra mọ́tò fún. Ẹ̀yin náà ẹ bọ́ta now. Ẹ̀yin náà ẹ bọ́ta kẹ́ bá wa gbòògè tẹ́lẹ̀ gbà. Ẹ ti ẹ̀ ra màálù kan fún wa nínú ẹ̀ bẹ́ ṣe máa ń rà fún wa lọ́dọọdún. Ṣé church ò kí manipulate yàn? Manipulation ni kí church sọ fún èèyàn kéèyàn wà ní gbélé. Wọ́n ní gbélé nìyá wà, kì í ṣe pé bóyá wọn ò rí lé gbé. Ta ló ṣe gbogbo investigation yẹn? Bíọ́lá kàn gbọ́ pé wọ́n sunkún. Bíọ́lá gbà míì, kíní kan mi ò rí lé gbé. Wọ́n dẹ̀ ṣe birthday ní February. Mi ò ní kó má wọṣọ, ẹni tó sì kì í lè wọṣọ. Ah, wọ́n yìí ṣe birthday ní February tán jó náà. Wọ́n dẹ̀ láwọn ti sick láti January. Tó bá jẹ́ wípé kọ́ máa kó èrò, mo yìí rí bàbá kan tó bọ́ta tó ní wípé owó tóun ń gbà as pensioner is just tó ń fẹ́ máa tó ń fáwọn bóyá $4,000 tó ń protest tí mo yìí rí ṣòwò bàbá yẹn. Tó bá jẹ́ yẹn ni kí gbogbo àwọn ọ̀yá kan bọ́ta, ẹ lè mọ̀ wípé ìkánjú kan lọ. Ká association wọn máa ranra wọn lọ́wọ́. Ẹ jẹ́ káwọn ìyá gidi tán ní ìdòwò gangan bọ́ta ká ràn wọ́n lọ́wọ́. Ẹ̀ ń sọ wípé èmi ò láàánú. Orí péjì mi nǹkan tí mò ń ṣe, majority yín èébú lẹ̀ ń bú kiri orí social media now. Títí Láyọ̀ Adékinní kan ó yá rapture orí ẹ̀ burú ó ń bọ̀. Let all those women gangan tán ní the help bọ́ta. Ó di ẹlẹ́ẹ̀kẹ́ ló tán raise help fáwọn èèyàn ní àwọn tẹ́ ń kówó fún. Mí ní kẹ́ má kówó fún wọn. Wọ́n ti mọ̀ pé àwọn tán wà l'abroad ọmọgọ̀ ló pọ̀ jù. Ṣebí èèyàn kan nínú wọn, nínú àwọn ará social media, sọ pé òun gbé òun open domiciliary account, òun wá àwọn ará abroad tó máa fowó sínú ẹ̀ kóun wò bóyá ó ń ṣiṣẹ́. Kí ló tún kù? Ẹ̀yin lẹ lówó yín. Mi ní kẹ́ má dà bọ́ ẹ̀ lè ní ká má question nǹkan tá bá rí. Ẹ lè ní ká má question nǹkan. Ẹ jọ, tẹ bá rẹ anybody tó sọ rubbish ńbẹ̀ yẹn, ẹ bá mi fi red head sórí comment wọn kí n block wọn. Page mi lele, you don't tell me what to do. Go to your own page and do whatever you want to. Ẹ lè pohùn mágogo lẹ́nu. Ó di ẹlẹ́ẹ̀kelòó that they are helping the public? I'm asking you. All they do is to do party, spend the money. Kí public issue ṣẹlẹ̀ gangan, kí nǹkan máa ṣẹlẹ̀ nílùú gan, wọn ń dá sí. Kò kàn wọ́n as long as tí ò bá ti kan association wọn.
And àwa public tá make wọn lélẹ̀, tá à ń ra movie wọn, tá à ń wo movie wọn. Ó di ẹlẹ́ẹ̀kẹlò kọ́ rí injustice nílùú kán fi ohun wọn sí. Party yìí nìkan ni lẹ máa ti rí wọn. Wọ́n á ṣe party, wọ́n á náwó, wọ́n á mú aṣọ party ní lẹ́ẹ̀mẹwàá tẹ̀dẹ̀ máa máa rí gbogbo wọn. So àárín wọn kọ́nà ní ìdí 5 million, kán má lè mú 50 nínú wọn, ó yá, 100,000 each kán da. Big shame. Ojú gbà mí tì fún Yorùbá Nollywood Association torí ẹ̀yin lẹ ṣe party jù. Ojú gbà mí tì fún yín. Ó yẹ kẹ́ cover ojú yín in shame. Ẹ cover ojú yín in shame pé failure ni gbogbo yín, failure ni yín. Ẹ̀yin aláìlójútì ẹ̀dá, ẹ máa gbégbá bára bọ́ta lẹ́ẹ̀mẹwàá, ẹ máa gbégbá bára bọ́ta láàrin ní àárín yín bẹ̀ yẹn, àádẹ́ máa rí yín. Ẹ máa raṣọ 100,000, 500,000, à máa rí yín. Ó dẹ ọkọ mi, bá mi gbé lọ́sàlẹ̀ lọ sínú kéèjẹ yìí tó ṣe lọ́dọ̀ mi tó má jẹ́ ó sámú ẹ lọ́wọ́. Ojú gbà mí tì fún yín. Big shame on all of you, Yorùbá Nollywood. Ojú gbà mí tì. Ẹ̀yin ilẹ̀ dẹ̀ máa sọ fún wa wípé ẹ gbé movie jáde, movie tẹ́ gbé jáde, ₦10 billion lẹ pa lórí ẹ̀. Movie tẹ́ gbé jáde, $100 billion lẹ pa lórí ẹ̀. Àbẹ́yìn kọ́? Mélòó nínú àwọn abroad tó ń dáwó fún yín yìí náà ní ìmí inú wọn ò ní 5,000 l'account o. Ìmí inú wọn nu yàrá kan ló ń gbé o, tó manage pẹ̀lú èèyàn o. Big shame on Yoruba Nollywood that you cannot raise help for one of you. Àfi tó bá sunkún síta. Ẹ bojú yín, ẹ di ọwọ́ bojú, ẹ tó gèlètè, ẹ máa parọ́ fún wa. Á jẹ́ wípé rọ́lẹ̀ ń pa gbogbo nǹkan tẹ́ ń ṣe, irọ́ ni. Èló lẹ ní ìdí tẹ́ ń pariwo síta tẹ́ ẹ lè gbé fóònù? Ah, wọn ò gbọ́dọ̀ gbé léyìí níta. Èló ni màmá need? Kẹ wá gbé fóònù láàrin ara yín, kẹ pera yín lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan privately. Mummy nídìí owó iye báyìí náà nídìí o. Mummy nídìí iye owó báyìí ní òde. A fẹ́ gbalé fún wọn, a fẹ́ gba ṣọ́ọ̀bù fún wọn, a fẹ́ ṣe eléyìí. Ẹ dẹ̀ máa sọ fún wa wípé owó tẹ make lórí movie kan is 100 billion. Movie yín kan tẹ ṣe, ẹ máa dá orúkọ owó téèyàn àgbọ́tẹ́rù àbáyàn pé ṣé orí owó bẹ́ẹ̀ exist. Ẹ wá nídìí owó tí ò tówó, ẹ wá bọ́ta. Ẹ lójútì, ẹ lójútì. Mi ò tí ì rí ibi tán gbégbá bára fún actors àti actresses lamẹ́ríkà ń bí. Bóyá mo miss ẹ o, bóyá wọ́n ń ṣe tí mi ò rí o, but mi ò tí ì rí. Ẹ̀yin lẹ́dẹ̀ ń ṣe party jù, ẹ̀yin lẹ́ ń ṣe party jù. Ẹ máa rí party kan ṣe ni tẹ̀dẹ̀ máa pe léré, ẹ máa pe léré, tẹ máa máa da owó yẹn báyìí bí omi. Àwọn aráàlú òyìnbó mélòó ló ń rí party lọ? Mo béèrè ni o. Mélòó aráàlú òyìnbó ló ráyè party? Mélòó aráàlú òyìnbó ni ò ní gbàyè kó ti gbàyè sílẹ̀ bí oṣù kan kó tó lè lóun múra party? Ìmíì party tó bá lọ, ibẹ̀ ló máa gbà lọ síbi iṣẹ́. Ibi tó bá lọ ló máa gbà lọ sí ibi iṣẹ́. Ó yẹ kójú tì yín bẹ́ ṣe ń gbé ara yín jáde láti tọrọ owó. Ẹ ń bára yín ṣiṣẹ́ pọ̀ náà. Ẹlẹ́ẹ̀lá association, kò sí béèyàn ṣe máa wà l'association yín, á yìí close méyàn bíi mélòó kan. Á yìí close méyàn bíi mélòó kan. Ó yẹ kẹ́ bo ojú yín báyìí pé kan nínú yín bọ́ta, ó need help, so public ló ẹ̀ṣẹ̀ ń dáwó fún owó onírú owó oníyọ̀. Meanwhile, a ní àwọn àìmọye èèyàn mélòó, hospital mélòó lẹ ti ka association yín kẹ́ dá owó, kẹ́ lọ sí hospital, kẹ́ lọ rescue àwọn èèyàn? Motherless babies home mélòó lẹ ti lọ? School mélòó lẹ ti donate sí? Kí ni Kí ni ìwúrí association yín ní society? Kí ni ìwúrí yín ní society? Association in a society á touch lives. The society that is giving to them, they give back. Kí lẹ̀yin give back into the society? Mò ń béèrè ni. Tán wá ní ká má question nǹkan tẹ́ ń ṣe. What are you guys giving back to the society? Ṣé school kan lẹ lọ rí tẹ wo pé school yìí o, primary school yìí, wọ́n ní ìdí àti tún nǹkan ṣe ń bẹ̀, kẹ wá come together kẹ ṣe? Ṣé hospital kan lẹ lọ tẹ rí wípé hospital yẹn wọ́n lack nǹkan ń bẹ̀, as an association wọ́n lack bóyá bíi incubator, wọ́n lack bed, hospital bed, kẹ rà á kẹ gbé lọ? A máa ń rí yín. The only thing tá a mọ̀ pé mọ̀ yín pọ̀ is party, party and party. Tẹ̀dẹ̀ máa máa ná owó gidi, tẹ́ máa máa da owó yẹn báyìí. Ẹ máa máa da owó yẹn báyìí bí omi, bí omi, bíi pé ó wà lẹ́ǹkùlé bí tẹ́ ti ń fi kò bọ́ńkẹ́ẹ̀tì gbọ́n omi yẹn ni. Ẹ wá nídìí owó tí ò tówó, owó táṣẹ́rẹ́, owó rúnrún. Ẹ wá bọ́ta. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lock comment section Facebook. Orí Facebook làwọn wèrè wọn pọ̀ sí jù. Ẹ jẹ́, kí ló ń ṣe fóònù yìí? Ẹ ní sùúrù, mo fẹ́ lock Facebook page mi. Ẹni tó bá fẹ́ comment kó máa bọ̀ lórí YouTube. Orí Facebook yẹn, apá mi ò ń ká wọn easily ń bẹ̀. Mo ń bọ̀. Ibẹ̀ làwọn tó ń lórí pọ̀ sí jù. Tẹ bá ń wá ibi tí Nigerians tí ò ní, tí wọn ò ní logical brain, Facebook náà pọ̀ sí jù. Ẹni bá kọ́ fẹ́ comment kó máa bọ̀ lórí Facebook, lórí YouTube pé kò tí ì open. Ẹ lè mú aṣọ party 500,000, kẹ mú aṣọ party 600,000, ẹ mú aṣọ party, ẹ lè fi 5 million kẹ. Wàsíù tó wá ń kọrin bíi party yín, ó dà pé 15 million lọ ló ń gbà náà. Ẹ lè fi 15 million kẹ fi pelére, kí yẹn náà máa kọrin, máa fi síyá pa wọ́n one on one, máa ṣakọ sí wọn, máa fi síyá pa wọ́n. Tọ́ bá wá ń kọrin, máa fi síyá pa wọ́n yẹn, orí yín á wá wú. Ẹ ti gbàgbé wípé ọjọ́ ọ̀la yín wà ń bẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe party now. Ẹ ti gbàgbé wípé anything can happen at any time. Ṣé kí gbogbo wa máa gbé bùkátà wa bọ́ta ń gbà yẹn? Àbẹ̀rò páwa náà ní problem. Last year, mo mọ iye oṣù tí mi ò lè fi ṣiṣẹ́. Ṣé mo sọ fún anybody lórí page yìí? Ṣé mo sọ síta? Tí anybody bá mọ̀, bóyá rú Àǹtí Bọ́lá ni mo sọ challenges tí mo go through last year fún, tó yẹ pé for almost 6 months mi ò lè ṣiṣẹ́. Ó yẹ kí n pariwo wá bọ́ta ni. At least mo ní platform tí mo lè fi gbowó, tí máa sọ pé mo ní ìdówó o, or kí n bẹ̀rẹ̀ sí ń pariwo, "Ó yá, buy mister, buy mister," or kí n bọ́ kí n ṣe TikTok, kí n mú gbogbo TikTok, Instagram, kí n já gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Máa fi síyá pa wọ́n one on one, máa ṣakọ sí wọn. Ẹ náwó, à ń rówó bẹ ṣe náwó náà. Ó wá kan ara yín, ẹ lè dá owó. Ẹ ń bọ́ sórí social media ká máa béèrè question ìpè, àà, ìgbà wo nìyá yìí sick? Ìgbà wo lọ̀rọ̀ dì báyìí? Àti ẹ̀gbọ́n ti Dúpẹ́ Jáyé Sinmi, tí Dúpẹ́ Jáyé Sinmi's case is a different case. Ó lóun ò bímọ làwọn èèyàn ṣàánú ẹ̀, àbó lóun wà homeless. Mi ti ẹ̀ rántí interview ti tiẹ̀. In the process of doing your job, tẹjọ́ ń fẹ́ máa impress ara yín. Ṣe plan fún future yín in the process? Àbí before ẹ̀yin generation tẹ́ ń jáde tọrọ owó ń sìn, there has been àwọn generation kan before yín Kí ló yẹ tá a rí majority wọn kọ́ máa tọrọ owó? Adé Love fáwọn ìyàwó sílẹ̀ náà. Ẹ kí ló ń pè wọ́n? Wọ́n fáwọn èèyàn sílẹ̀. Àwọn tán tipẹ́tipẹ́, bàbá Wándé, ó dé lẹ́ẹ̀kẹ́ ló tí bàbá wa. Kí ló yẹ tá a rí bàbá Wándé kóun náà wá tọrọ owó? A dẹ̀ béèrè, a ní òkè, a sọ wípé kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ investigate ọ̀rọ̀ yìí dáadáa kẹ́tó ní kán bẹ̀rẹ̀ sí ń dáwó? Ṣe investigation ẹ̀? Ṣé kìí ṣe pé church ló tì ìyá yìí síta kó bá wọn lọ gbowó jáde? Ṣé kìí ṣe church ló tì síta? Torí wọ́n máa ṣèkórè ní next month. Church máa ṣèkórè. Mo ń bọ̀, mo fẹ́ lock comment section Facebook yẹn. Mo yìí fẹ́ lock ẹ̀, mo ń bọ̀. Good. Mo ti lock comment section Facebook torí bẹ́ẹ̀ làwọn tó ń tán sínwín pọ̀ sí jù. Torí ẹ̀ mo ṣe prefer YouTube mi jẹ́jẹ́. Àwọn tó wà lórí YouTube wọ́n yìí wà òkè. Ṣe lórí Facebook yẹn, ẹ bá ń wá àwọn tó ń sick, ibẹ̀ náà pọ̀ sí, tán wà òkè, tí nǹkan kan ti tó ń ṣe wọ́n, ibi tán ti ń kanra nìyẹn. Àdẹ̀ encourage nǹkan tí ò da láàrin wa. A fẹ́ kí ìlú da. Ọ̀rọ̀ JAMB tó ṣẹlẹ̀, táwọn èèyàn ò bá bọ́ta pariwo síta, báwo náà ṣe fẹ́ rójútùú ẹ̀? Tó wọn bá béèrè question pé báwo ló ṣe jẹ́, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? So mean pé we are encouraging pé anybody can come out tomorrow, anybody can just cook up story tomorrow, kó dẹ́ ṣe má ṣẹlẹ̀. Ṣe báyìí àti bàbá kan náà sọ pé ara church tó ń gbé síta, wọ́n lọ́mọ àwọn sick, wọ́n raise owó, wọ́n lọ fowó ṣe church, wọ́n dẹ̀ tún gbé wọn síta again. Ìyẹn lèmi ò kí ń báyàn ṣe. Tó bá tẹ́ bá ní mi ò láàánú, mi ò láàánú nìyẹn. Ẹni tó bá láàánú òun tó lù, ẹ má bínú. Ẹni tó bá ní, tó bá fẹ́ kí ìlú da, wọn ò láàánú. Ìlú tá a wà yẹ, béèrè lọ́wọ́ anybody tó bá láàánú níbí, ẹ béèrè. Ẹ̀yin tẹ́ ń gbé, tẹ́ ń wò mí, that you live abroad, do they know what it is pé please, I'm begging you in the name of God? Wọn ò láàánú, òun nílùú wọn fi dá, because ojú àánú á jẹ́ kí ìkà máa pọ̀ sí ni. Ìyẹn ò mí pé èèyàn ò nífẹ̀ẹ́ èèyàn, pé bóyá èèyàn fẹ́ ba ayé èèyàn jẹ́. Asking question là ń béèrè, asking questions kí nǹkan lè dáa, so that somebody else will not wake up tomorrow and do the same thing. Orí social media yìí la ti gbọ́ wípé àwọn èèyàn ń báyàn raise owó, wọ́n á pín owó yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Greed, greed ó máa ń destroy society ni. And all this greed, all this owó tẹ̀ ń make, kí lẹ fẹ́ fi ṣe? Ẹ fi ń ṣe oppression ni. It's just to oppress people. At the end of the day, tó bá wá dọ̀la, ẹ lẹ́ síkì ẹ̀rọ owó ná fara yín because ẹ ti fowó ṣe oppression. Ẹ rántí pé ọjọ́ kan bọ̀ tẹ̀ ẹ lè gbẹ́sẹ̀, ọjọ́ kan bọ̀, anything can happen to anybody. Àtẹ èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, I had my challenges last year. I had my challenges. Nǹkan tí mo ní lẹ́gbẹ̀ẹ́ ni mo fi gbọ́kù lára mi. At any time anybody lè ní challenges in life. Ṣáà ń prepare fún, ṣáà ń ready fún. But story yẹn pé àwọn ti wà nígbélé láti 4 years ago, church làwọn ń gbé. Adedayo Fatoki, what false alarm? Apologize for what? Apology my foot. Mo yìí bá wọn tó wà ní case lórí case yẹn sọ̀rọ̀, wọ́n cover up ni. Wọ́n ní àǹtí àjù ní ẹ ṣáà máa wo ti yín. Wọ́n ní ẹ ṣáà máa wo ti yín, story ni. Àwọn òwe lẹ́ ń bá wí pé apologize for what? Apology my foot. I didn't raise any false alarm. Èmi kọ́ ni mo ju voice note síta. Ẹ lọ bá àwọn tó ń ju voice note síta. Church ò bá dẹ̀ wá sọ pé kò rí bẹ́ẹ̀, àwọn tí woman yẹn ń bájà náà gbé story síta. That's a big lie. That is a big lie. Báwo náà ṣe contact ọmọ màmá tọ́nà gbúrò mọ́? Báwo náà ṣe contact ọmọ? Ṣèbọ́n láwọn ò ní contact, àwọn ò ní contact ọmọ yẹn mọ́ ni. Báwo náà ṣe sáré rí contact ẹ̀?
Báwo lọmọ ṣe sáré gbé fóònù? Ọmọ tán ní kò gbé fóònù for the past 4 years. Ẹ jọ̀ọ́. Ẹ lọ wò gbà tó ń sunkún, ẹ wo skin wọn. Ẹni tó bá skin sick, skin ẹ máa hàn pó sick. Ẹ lọ wò gbà tó ń sunkún. Yes, wọ́n ján. It's normal téèyàn bá ti ń dàgbà kó rù kó máa lọ́lẹ̀. It's normal as you are growing to be going down. Àfi tó bá jẹ́ pé o sick ló ní go down. Tó bá sick, o máa máa wú ni. Tó o bá sick, wàá máa lọ́lẹ̀. Ó normal, nature nìyẹn. Bíọ́lá tó ń ṣàlàyé, ṣó ṣe investigation? Ṣó béèrè anything? Ṣèbọ́kàn sunkún lòun náà lọ ló dẹ̀ gbé wọn jáde. Tán dẹ̀ ń wu ẹkún yẹn, wọ́n ń wu ẹkún yẹn. Dẹ̀ wọ́n sọ pé ọmọ wọn kan banker. Sọ ọmọ wọn banker yẹn kò lè jẹ́ kí ìyá òun bá òun gbélé. Ọmọ wọn banker kò lè jẹ́ kí ìyá òun kó bá òun gbélé. Ókè, mo bímọ méjì, ìkan wà ní Mali, ìkan wà ní Nàìjíríà. Mo wá ní issue ilé, ọmọ mi ò ní gbà mí sílé, church ló máa gbà mí sílé. Ibi tí church wá nífẹ̀ẹ́ mi dé, tí ò bá ṣe pé church rí nǹkan gbà lọ́wọ́ mi. Ẹ máa gbọ́ o, please, onílàákàyè ni mò ń bá sọ̀rọ̀. I'm not talking to emotional people. Ṣebí JAMB registrar ti sunkún wá bá yín, ẹ ti ń bẹ̀rẹ̀ JAMB registrar. Wọ́n lè wà lọ́spítù, ẹ̀mí òkó yẹn náà jẹ, anybody ló lè wà lọ́spítù. Ní ibí yìí, wọ́n á wú òkú inú ilẹ̀, wọ́n á wú jáde láti wá rojọ́. Tán bá fi pé nǹkan kan wà òkè, wọn ò ní sọ wípé tòró wà lọ́spítù. Ẹ tí gbọ́pọ́n ló ń fa handcuff síyàn lọ́spítù, wọ́n ń gbọ́ báyọ̀ lọ́spítù, wọ́n fa handcuff sí nílùú òyìnbó ni. Ẹ tí gbọ́, ìgbà mélòó ló máa take yàn láti lọ admit sí hospital nígbà táriwo bá ti ń pọ̀? Ẹ fìyẹn lẹ̀ for now. Kí ló tàn gbé pẹ̀lú ọmọ wọn? Mo béèrè ní kí ló tí wọ́n gbé pẹ̀lú ọmọ wọn? Ọmọ méjì náà bí náà, ìkan ò sí nílé. Kí ló tí wọ́n gbé pẹ̀lú kejì? Okay, somebody said she looks well. Biola just released another video showing mama in the hospital. She looks well. Kí ni nature sickness wọn? Is it between life and death? Kí ló tí wọn ò nílé? Ìgbà wo náà ti nílé? Ìgbà wo ni wọn ti nílé? Question ni mo béèrè. Ìgbà wo ni wọn ti nílé? Àwọn Cele ò fẹ́ bà orúkọ wọn jẹ́ ni. Àwọn Cele mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n cover ẹ̀ ni. Cele, wọ́n cover ọ̀rọ̀ yìí ni, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò fẹ́ borúkọ wọn jẹ́ ni. Wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Òyìnbó á mú ẹ lé hospital, wọ́n á wá interview ẹ, wọ́n á wá béèrè question lọ́wọ́ ẹ̀. Tó bá fi pé anything, something is not right, it doesn't mean pé wọ́n hate ẹni yẹn àbẹ́ni tó ń béèrè question jẹ́ bad person. That is the way things are done for a better society. If we just say, okay, if we should wait for another one month, another person will come out again, another actor àbí actress. Ṣáwọn nìkan ni? Then kí ló dé tó jẹ́ wípé ṣé àwọn nìkan náà wà ní ìgbélé níbẹ̀ yẹn, tó fi jẹ́ pé àwọn nìkan náà wá fún ní full two bedroom flat kan máa gbé bẹ̀? Mo béèrè ní o. Tí ò bá ń ṣe wípé church ti gba owó lọ́wọ́ ìyá yẹn, wọ́n ti ruin ìyá yẹn financially. Ó dà pé ẹ understand ibi tí mò ń lọ àti ibi tí mo ti ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí.
How did it become something? She's not the only one in that church sleeping there. Ó ṣe wá já wọn nìkan náà fún ní two bedroom flats? Ó ṣe jẹ́ màmá yẹn nìkan ní church fún ní two bedroom flats, tí ò bá ń ṣe pé church ti rún ìyá yẹn, tí ò bá ń ṣe pé màmá yẹn ń gbé owó sílẹ̀ fún wọn ní church yẹn, tí ò bá ń ṣe pé màmá yẹn ń sponsor nǹkan kan nínú church yẹn? Ẹ yẹ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Mi ò wà driven by emotions. For how many